Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí Gbankanbi TV. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ìròyìn tòní lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí ikú ọkùnrin tí wọ́n gún pa níbi àdúrà Tahajjud. Ah, Olúwa, oríṣiríṣi ìròyìn, àwọn nǹkan tí ò bójúmu. Èèyàn lọ kí Tahajjud, ẹ dẹ̀ lọ bá ń bẹ̀, ẹ dẹ̀ gún pa. Ẹ ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ ti ẹ̀ bẹ̀rù pé àwẹ̀ wà ń ta o. Ká tiẹ̀ ṣe bí èèyàn gidi, ká ṣe bí ọmọlúwàbí, ká má ṣe jàgídíjàgan, ká má pààyàn, ká má ṣe nǹkan tí ò dáa. Ẹ lọ síbi tó ti ń ṣe Tahajjud, ẹ dẹ̀ gún èèyàn pa. Àwọn ẹlòmíì ò bẹ̀rù Ọlọ́run rárá rárá àti rárá. Ọwọ́ ọlọ́pàá ti tẹ èèyàn 12 lórí ẹ̀sùn pé wọ́n lọ́wọ́ nínú ìkọlù kan tó yọrí sí ikú ẹnìkan tó ń gbàdúrà nínú mọ́ṣáláṣí nípínlẹ̀ Kaduna. Ẹ ti ẹ̀ bẹ̀rù pé ó ń gbàdúrà lọ́wọ́. Ẹ ti ẹ̀ dúró kó gbàdúrà tán. Ẹ lọ bá nínú mọ́ṣáláṣí ńbẹ̀, ẹ dẹ̀ gún pa mọ́bẹ̀. Olúwa ṣàánú wa. Èyí wáyé lẹ́yìn tí wọ́n gún ọkùnrin kan pa lágbègbè Wada tó wà ní ìjọba ìbílẹ̀ Gúúsù nípínlẹ̀ náà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna, Mansir Hassan, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan. Ó ní àwọn kọ̀lọ̀rọ̀sí kan láti àgbègbè Malalin Gabas, Tudun Wase, Rafin Guza àti Unguwar Baduko ya bo àwọn Mùsùlùmí níbi tí wọ́n ti ń ṣe àdúrà Tahajjud lọ́wọ́ ní Layin Biliya tó wà ní Rigasa tí wọ́n sì gún èèyàn kan pa. Àwọn orúkọ yìí ó funny. Irú àwọn orúkọ burúkú wo leléyìí? Gẹ́gẹ́ bó ṣe sọ, kí àwọn ọlọ́pàá tó dé agbègbè náà, àwọn kọ̀lọ̀rọ̀sí ọ̀hún ti gún Usman Mohammed tí ẹ̀mí sì ti bọ́ lẹ́nu rẹ̀. Kí ló ṣe fún yín? Kí ló lè ṣe fún wọn tẹ́ pé ẹ mi àwọn people mi ṣe mọ́ bó ṣe máa ṣe nínú àwẹ̀ o. Nínú àwẹ̀, ẹ̀ ń gbàwẹ̀ lọ́wọ́, ẹ̀ ń fún Ọlọ́run ní ọ̀wọ̀ ọjọ́ 30 ọjọ́ láti ẹ̀ ń fi fún, you are fasting. Àbí is that not what it is? Eh? 'Cause àwa Christian tá a bá ń gbàwẹ̀, a máa ń pè é ní bóyá bí ìsera, ìwẹ̀nùmọ́, kéèyàn ṣe nǹkan tó tọ́ àti tó yẹ, kéèyàn bá lè tètè rí èsì àdúrà ìgbà. Kò ṣe pé àwọn èèyàn kì í gbàdúrà, àmọ́ téèyàn bá tún fẹ́ àwẹ̀ kún, àdúrà yẹn á tún tètè gbà. Nínú àwẹ̀ yẹn lẹ́yìn tún wò pé èèyàn bóyá èèyàn kan ṣẹ̀ mí o, ẹ wá lọ sínú ibi tó ti ń gbàdúrà nínú mọ́ṣáláṣí, ẹ dẹ̀ lọ gún pa mọ́bẹ̀. Ó dáa tọ́wọ́ ìjọba ti tẹ̀ wọ́n. Ọlọ́run jẹ́ kí ìjọba kó ṣe nǹkan tó tọ́ àti tó yẹ fún wọn, kó má di pé wọ́n máa tú wọn sílẹ̀ lẹ́yìn ọ̀la. Kété lẹ́yìn náà ni ọlọ́pàá fi ṣìkún òfin mú èèyàn 12 tí àwọn afurasí náà sì ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn lọ́wọ́ nínú ìkọlù náà. Kí ló ṣe fún yín? Nítorí ó dà pé ẹni yẹn gan-an ló target lọ síbẹ̀, kì í ṣáà ṣe pé wọ́n pa èèyàn méjì àbí èèyàn kan, èèyàn kan péré lọ́gùn pa. Ó ga o. Ọlọ́pàá ní àwọn tún gba onírúurú ohun ìjà olóró lọ́wọ́ wọn. Ọlọ́pàá ní ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà ìkọlù náà kí ìdájọ́ òdodo lè wáyé. Bẹ́ẹ̀ ni, ìdájọ́ òdodo yẹn gan là ń béèrè fún. Kí ìdájọ́ òdodo lè wáyé, kó má di pé a ní gbọ́n kankan mọ́ lẹ́yìn eléyìí báyìí sí, a lè má gbọ́ kankan mọ́. A lè má gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí mọ́ báyìí sí. Iléeṣẹ́ ọlọ́pàá Kaduna sọ pé òun ti fi àwọn ẹsẹ̀ aláàbò ṣọwọ́ sí àwọn mọ́ṣáláṣí káàkiri ìpínlẹ̀ ọ̀hún láti máa pèsè ààbò fún àwọn èèyàn lásìkò irúfẹ́ àdúrà bẹ́ẹ̀. Àbí? Ìyẹn ṣe kókó torí nígbà yẹn sìn, ẹ̀mí àwọn èèyàn ní dè mọ́. Àbí nígbà tí mò ń gbàdúrà lọ́wọ́ téèyàn kan wọnú ilé tó dẹ̀ wá gúnyàn pa mọ́bẹ̀. Kọ́lọ́run máa gbà wá lọ́wọ́ ẹni tí àṣọ tó ń ṣọ́ wa, torí wọ́n ti máa ṣọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti máa ṣọ́ pé tó bá ti dago báyìí báyìí, á lọ gbàdúrà, á lọ ṣe gbá, á lọ ṣàwo yẹn. Tó bá ti ń gbàdúrà lọ́wọ́, òun ni ká lọ ka mọ́bẹ̀, ká ṣe nǹkan tá fẹ́ ṣe. It is well, Ọlọ́run á tẹ́ sáfẹ́fẹ́ rere. Lẹ́yìn náà ló ké sí àwọn aráàlú láti máa bùn ọlọ́pàá gbọ́ ní gbogbo ìgbà tí wọ́n bá ti kẹ́fín ìwà ọ̀daràn lágbègbè wọn. Ó tún rọ àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n ṣọ́ra, bẹ́ẹ̀ ni ìṣọ́ra báyìí lògùn àgbà. Kọ́ máa bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ra tó bá ti rí àwọn èèyàn tí wọ́n rójú wọn rí, tó ti ń rí wọn lágbègbè, ẹ fura o, àwọn ojú kan tí ń wá sádùúgbò wa tá à dẹ̀ rí ojú wọn rí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ bá bá wa wá nǹkan ṣe sí i, ó better bẹ́ẹ̀. Kí wọ́n ṣọ́ra, kí wọ́n sì tún jáwọ́ nínú gbogbo ohun tó bá farajọ ìwà ọ̀daràn. Àbí nǹkan tó máa sọ náà nìyí, kí làwọn ọlọ́pàá tó fẹ́ ṣe? Lẹ́yìn tó bá ti mú àwọn èèyàn tó fẹ́ mú, tó ti ṣèwádìí wọn, ó tán síbẹ̀ náà nìyẹn, wọ́n á tún kìlọ̀, ẹ fura, ẹ ṣàkíyèsí, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Tọ́, Ọlọ́run á tẹ́ni náà sáfẹ́fẹ́ rere o. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ire o. Ó dàbọ̀.